Fojú rà nìyẹn. Dáná fojú rà nìyẹn wò ó sùn.
Ẹjọ́ lọ́lẹ̀.
Ẹ̀yin mọ̀ yọ. Iná kò bí. Wò ó sùn rí. Iná kò bí.
Ẹjọ́ lọ́lẹ̀.
Ọ̀rọ̀ kò bí.
Báwa sí owó sọ̀rọ̀ àgbàtà. Ọmọ wa nílò àlọ́dún. Iná lọ́jọ́ kọ́ fún jìbà sí. Ọ̀nà náà pẹ̀lú ẹsẹ̀ rẹ̀. Ọ̀yọ́ náà pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ làgbàtà. Ìlú adé ní àlàáfíà. Ikú bàbá rẹ̀. Ọmọ ikú tí kò gbọdọ̀ ọ̀gbà. Ọmọ àwọn tó yẹ gbọdọ̀ gbọdọ̀. Kòsí slogan méjì ni pé wọ́n ṣe bá ṣe ṣe fújì báyìí. Dédé àwọn tó bá fújì náà sọ pé ìdókòwò ní ìdájì wá. Ojú lọ́dọ̀ tó ní àwọn àgbà.
Ẹ̀ sí ìwé ìgbàgbọ́.
Oṣù ń bọ̀ olórin tó kọrin sẹ́yìn mọ̀. Ọ̀ṣọ́ torí àwọn ọmọ kankan fún lọ́ṣẹ́ lórí. Torí ọtí bọ́ Gani ní ìyá Babs. Ààrẹ Ọ̀nà Kakanfò ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún ẹ̀rọ ẹ̀gbọ́n ìlú Yorùbá. Àsìkò yá pé ààrẹ. Àsìkò yá ló wá. Ayé olóore sábà ògbógbó ọmọ Yorùbá. Ẹ̀yin tí bá wá sí ọ̀rọ̀ sọ̀rọ̀ àgàtà. Ẹ̀yin ìjọba sọ. Ẹjọ́ ká jọ rìn nínú ọ̀nà orin. Ẹgbẹ́ ẹjọ́ ká tètè. Báńsì ṣáńtà àlùjọ. Wọ́n lórí recognition tó fi lórí. Kọ́lá tún sábà àdọ̀tún. Fún ní àwọn ẹsẹ̀ ìjìnlẹ̀ àwọn. Kódà lè ní kí tàtẹ̀ ìwà. Ẹ̀ òtún lé olúwa o. Olúwa, òtún lé olúwa.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Àwọn ẹni tí olólùfẹ́ Alhaji Pasuma Alabi Ọ̀túnba àwọn ẹni ó fún ìṣẹ́jú 3 péré sí i, ìṣẹ́jú 3, ìṣẹ́jú 3 sí i. Ẹjọ́ special request Kọ́lá Alabi, Pasuma Alabi, thank you.
Ẹ ṣé ẹ̀yin tọ̀wọ́ táwọn bá ṣe. Ọ̀yá ń lọ o, ọ̀yá ń bí o, ọ̀yá ń bí o, ọ̀yá ń bí o. Ètò bá ṣe kára ọ̀rọ̀ àtúbà. Ẹgbẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ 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 ẹ̀ náà bẹ́ẹ̀. Ẹgbẹ́ ẹ̀yin tí a lọ yọjú ìgbà ní gbogbo ìgbà ní gbogbo ilé kùtà sí oríṣi lẹ́yìn ìgbé ọ̀gá ẹgbẹ́ tó kọ́ lọ́mọ ìwà àlàbò ọlọ́pàá olóyìn ara òwe ojú ẹ ojú PFC ẹṣẹ́ national PFC ẹṣẹ́ ọlọ́pàá àbẹ́ka àrẹ lọ́wọ́ bọ̀wọ̀ ààrẹ ọ̀nà kakanfò ẹlẹ́ẹ̀kẹ́ ọ̀dọ́gbọ́n nílẹ̀ Yorùbá Ọ̀túnba Gani bí ìyá Oòduà nọ́mbà wà nílẹ̀ Yorùbá yìí pátápátá ẹ gbórí ẹ máa ṣe ojú lọ́wọ́ kú. Ọ̀kan láyé dàrú tó sẹ́yìn tó. Ọ̀kan láyé dàrú tó sẹ́yìn tó.
Nítorí
Afẹ́fẹ́ àbọ̀dá ní. Parọ́ ó sì gbọ́dọ̀ jù kó lọ. Àlọ́ bí òun àlọ́. Àwọn ọmọ káàkiri àjọ tẹ́. Wọ́n bọ̀ bá ọmọ mi. Àwọn òkúta tó èèyàn ṣe. Wọ́n tún ní bá wàá sí. Ẹ ṣé, ẹ ṣé, thank you.
Ẹ ṣe àwọn ṣáà ilé ẹjọ́. Ẹ ṣe o, ẹ ṣe ẹjọ́ tó lọ́lẹ̀. Finally, finally, thank you, thank you. Ara tí àwọn ṣe náà là ń ṣe. Gbogbo lọ́balọ́ba, gbogbo ọba ilẹ̀ Oòduà, gbogbo àwọn àbáláyé, gbogbo pátá ni ó mẹ́nubà ní gbẹ́gbẹ̀ta. Àjọ ní owó, àjọ ní owó gbàgbọ́.
Gbogbo àwọn ládéládé, àwọn lóyè lóyè pátá, ẹni bá mojú ògbó ní pabìnírè Adébíyẹwé ṣúra lọ ni.
Ire ìdájọ́ ni mo ní bá nínú fún ìyàdùn ní mo tún dé Àrẹ̀mú bàbá láti àgbà. Adéyẹmí o, láìwọlé o, àtẹ̀dájọ́ bí wọ́n ní ń pè wọ́n bá wà bá mi àtàdá ọba Làmídì tí jẹ́ Adéyẹmí. Adéyẹmí Àtàndá, ojú pọ́kọ́kọ́ mọ́ fọ́ ọmọ Adéyẹmí Àtàndá má wọ ọmọ ojú rẹ̀ òṣèwò ní ìkànsómi ìkànsẹ̀yẹ. Olójú mọ́wọ́ òun mọ́ ọmọ ọmọ Láìwọlá Àtàndá, ikú bàbá yèyé, aláṣẹ ìwọ gangan ló sà. Èmi ní jẹ́kún bí wọ́n jọ ọba Adéyẹmí. Adéyẹmí o! Láìwọ lọ́sọ̀ bí wọ́n ní ń pè ń bàbá mi Àtàndá ọba Lámídì tí ń jẹ́ Láìwọlá báńkò pí ọkùnrin ogun adé ògògò tí ní tómitómi ọmọ pé bí òwòdò ariwo ẹ̀sìn bí òfòdò ariwo ẹ̀sìn bámi Àtàndá Aláàfin Ọ̀yọ́ ikú bàbá yèyé aláṣẹ ìwọ gangan ló sà Adéyẹmí bá ń bọ̀ bí àwọn erin bámi Àtàndá láláàfin Ọ̀yọ́ jẹ́ lẹ́ẹ̀mí sọ ẹ máa bá mi tọ́jú Ọ̀túnba Gani Adams. Ààrẹ ẹ máa pé ààrẹ o, ẹ pé ààrẹ o, Gani mi ààrẹ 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 ọ̀nà kakanfò àrígídí òjò òun gbàgbà tèmi ni ọmọ ọmọ àkàrà dídí tí gbọmọ pa ní ìpòrò àrígídí wọ́n mú lọ́lẹ́ lọ́rẹ̀ fọmọ mi nínú rẹ̀ bá mi àtọ̀rí orí ó ti dàrẹ́ àjẹgbó àjẹtó àjẹpẹ́ àjẹpẹ́pẹ́pẹ́ bí òwú sáré o.
Ọmọ Yorùbá, ẹ kú oríire. Gbogbo Oòduà pátápátá, ẹ kú oríire. Kábíyèsí ò bàbá mi, ikú bàbá yèyé. Abatapa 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 pàpà àbàtà pátápátá odò ní láti bàtà ẹ lọ ni. Gani o, Ọ̀túnba Dr. Gani mi Adams. Àfìgbà tí mo wí ní àfìgbà tó ṣẹ. Ẹ máa gbọ́ ààrẹ ó dàgbà àgbà. Ó dàgbà àgbà. Ààrẹ Gani mi yóò dàgbà àgbà. Ọ̀gẹ̀rẹ̀ Olúmọjí mi yóò dàgbà àgbà o. A kì í torí igi gbó kápá ajá. A kì í torí igi kan kápá tó. A kì í torí wẹ́rẹ́wẹ́rẹ́ púpọ̀. Ó dàgbà gbà, ó dàgbà gbà. Ẹ bá mi tọ́jú gbọ́dọ̀ mi, ẹ́sẹ̀lẹ́sì.
Àkọ́kọ́ ní tó máa ṣe 50, tó máa ṣe 60, tó máa ṣe 70, tó máa ṣe 80, tó máa ṣe 90, tó máa ṣe 100, 110, 120, 130, 140, 150, 160, 170, 180, 190. Ẹ bá gbé ààrẹ ó jàgbá. Ó jàgbá ó jàgbá. Àtẹwọ́, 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 àtẹwọ́. Sáré bí táwọn ìgbàgede bí eléyìí, a máa gbẹ́nu ara wa lọ́dọ̀ ara wa, ẹni tí ò bá rẹ̀ títí dọ̀tún la wá sí wa ń bí ọmọ dúró. Ìwọ tó máa dáhùn irú eléyìí lọ́dún tí ń bọ̀, wọn náà dáhùn lọ ọmọ dúró. Right now, I want to invite Sunny Oyo, Sunny Oyo láti wá fún alóore láàrin ìṣẹ́jú 5 péré. Níbo ni Sunny Oyo wà?